Láti abala ìmọ̀ràn ìlera, mo lérò pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà wa ti bá wa sọ, àwọn ìmọ̀ràn tó ti gbà wá kárí pé a fi sí apá àlàáfíà ká má fi jẹun. Àlàáfíà wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Káwá rí pé à ń sábẹ́ ológun ṣe ní kásàkóbá lè rí bó ṣe ń rí. Abala tó gbẹ̀yìn ètò náà la wà lẹ́ni abala lágbo àwọn òṣèré, níbi tá a ti máa ń gba àwọn olórin, àwọn òṣèré orí ìtàgé lọ́lọ́kan òjọ̀kan sílé agbára pẹ̀lú àtàdé máa fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ ní ipa ìgbésí ayé wọn, níbi tó ti bẹ̀rẹ̀, ibi tó ń bàdé àti àwọn àfojúsùn wọn nínú iṣẹ́ tó ń ṣe. Àlejò wa náà ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Olórin ni wọ́n, olórin ẹ̀mí ni wọ́n. Inú mi ti dùn láti ní wọn lórí ètò láàárọ̀ yìí torí wọ́n tiẹ̀ tún ní àwọn message pàtàkì kan fún wa gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé èní ni Good Friday. Táwa ni ẹni tí mo ń pè rí, àwọn náà ni arábìnrin Akínwọ̀nmi, ìyẹn Akínwọ̀nmi Shalom, tí wọ́n jẹ́ Akin Shalom gẹ́gẹ́ bí orúkọ náà jíjẹ́ orin wọn, tí wọ́n ti wà nílé agbára pẹ̀lú wa láàárọ̀ yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà bọ̀. Ẹ kú ojúmọ́.
A kú ojúmọ́ mà.
Inú mi dùn láti ní yín ní.
Inú wa dùn láti rí wọn lórí ètò. Obìnrin ni mí, obìnrin ni wọ́n. Ó sì sọ pé inú rẹ̀ dùn, inú wa dùn kó wa pọ̀.
Inú wa dùn papọ̀ láti ní yín lórí ètò láàárọ̀, pàápàá jùlọ àwọn tí ó ń wò yín nílé, àwọn olólùfẹ́ yín tó ń wò yín láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn á ti ní àwọn ìbéèrè kan lọ́kàn gẹ́gẹ́ bí olórin. Ẹ mọ̀ pé ìgbà míì àyè á wà kò ní sí ọ̀rọ̀, ìgbà míì ọ̀rọ̀ á wà kò ní sí àyè. Wọ́n á fẹ́ béèrè àwọn nǹkan kan nípa ẹni tí kò yé wọn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó yẹ pé kò ń ṣe gbogbo ìgbà náà lè máa ráyè bẹ́yẹn tí ẹ fi sọ pé fẹ́ tí ẹ máa jókòó, máa bẹ́ nìkan fọ̀rọ̀ jomi tó rọ̀, ṣùgbọ́n àǹfààní ti wà láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè yẹn náà wá fẹ́ bí ní òwúrọ̀ tèní. Ẹ wá jẹ́ ká ti bí pẹlẹbẹ ká ti mú ọ̀lẹ̀ jẹ. Orin kíkọ tí ẹ̀ ń kọ yìí, ṣé ẹ dàgbà lẹ lọ kọ ni àbí àti kékeré tán ti bí yín ni ẹ ti mọ̀ pé ẹlẹ́bùn orin?
Ẹ ṣeun olóòtú. Láti kékeré ni mo ti ń kọrin. Nígbà tí mo wà ní kékeré mi, ìyá àti bàbá mi máa ń sọ fún mi pé kò sígbà tí mo bá ń ṣiṣẹ́ àbí tí mo bá ń rìn lọ, orin ni mo máa ń kọ. So láti kékeré ni mo ti ní inú dídùn láti máa kọ orin. Nígbà tí mo dẹ̀ wá ń dàgbà, tí mo wà ní ilé ẹ̀kọ́ ìbẹ̀rẹ̀, primary school, mo join, mo darapọ̀ mọ́ àwọn akọrin ní ìjọ wa ní Anglican nígbà yẹn, mo ń kọrin. So láti kékeré ní iléèwé àkọ́bẹ̀rẹ̀, ní iléèwé girama, nígbà tí mo tún dá higher institution, mo tún darapọ̀ mọ́ àwọn akọrin, mo ń kọrin. So láti kékeré mi ni mo ti ń kọrin tí mo sì ti ní ìfẹ́ sí orin kíkọ.
Ẹ mẹ́nuba àwọn iléèwé, àwọn iléèwé wo gan tiẹ̀ ni ẹ lọ?
Ok, nígbà tí mo wà ní ìlú mi ní Ọ̀wọ̀, mo lọ sí iléèwé St James Anglican Primary School. Mo tún wá lọ sí secondary school. Secondary school mẹ́ta ni mo lọ. Mo kọ́kọ́ lọ kan CAC Grammar School Àkúrẹ́ ní Àkúrẹ́. Mo tún lọ sí Methodist High School ní Òkìtìpupa. Mo ṣẹ̀ wá parí ìrìn àjò secondary school mi sí Army Comprehensive High School Àkúrẹ́. So lẹ́yìn ìgbà tí mo kúrò níbẹ̀ ni mo wá lọ, mo lọ sí Ìbàdàn, mo lọ sí Federal, mo lọ sí Cooperative College ní Ìbàdàn. Mo tún wá lọ ṣe HND mi ní Akwa Ibom State Polytechnic ní Ikot Osuria. Nígbà tí mo kúrò níbẹ̀, mo wá lọ sí Federal University of Technology. Mo lọ ṣe postgraduate mi níbẹ̀. Mo tún lọ sí Achievers University lọ́wọ́ náà láti lọ gba degree mi níbẹ̀. So
Àwọn iléèwé wọn pọ̀ o.
Ó pọ̀ tó tọ́, ẹ ti kàwé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Mo gbọ́ tí ẹ mẹ́nu bà pé ibi tí ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iléèwé ẹ̀kọ́ yín ní Ọ̀wọ̀. Ìyẹn ni pé ṣé ọmọ bíbí Ọ̀wọ̀ ni?
Ọmọ ìlú Ọ̀wọ̀ ni mí.
Oǹdó Ọ̀wọ̀.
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 Ọ̀wọ̀ gidi gan.
Tọkàntara.
Ọ̀wọ̀ má dẹ̀.
Ọ̀wọ̀ tí ọmọ Ọ̀wọ̀ tí ẹ jẹ́ yìí, ṣé oúnjẹ Ọ̀wọ̀, irú oúnjẹ wo náà tẹ́ ń jẹ ní Ọ̀wọ̀ tó jẹ́ tó fẹ́ràn jù?
Tó máa ń jẹ, wọ́n máa ń pe iṣu kan ní ìlẹ̀gbẹ̀.
Tọ̀.
Oúnjẹ wa nìyẹn. Bí a dẹ̀ máa ń se ọbẹ̀ kan tó máa ń pè ní ọbẹ̀ ẹ̀bà, ọbẹ̀ kóròwò. Ọbẹ̀ wa lọ́wọ́ nìyẹn. Tá bá ti se ọbẹ̀ yẹn, a wá se ìlẹ̀gbẹ̀ sí.
Ṣé àwọn oúnjẹ tẹ mẹ́nu bà yìí ṣe lè ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọ̀wọ̀?
Mo lè ṣe o, mo lè ṣe ọbẹ̀ kóròwò, mo dẹ̀ lè ṣe ìlẹ̀gbẹ̀ dáadáa.
Dáadáa. Torí tá a bá wá kí yín nǹkan tá a jẹ ni.
Kò sí wàhálà.
Ó dáa, nínú iṣẹ́ orin tí ẹ̀ ń kọ yìí, gẹ́gẹ́ bí ẹ ṣàlàyé síwájú pé iṣẹ́ orí fi ràn yín ni, kò ń ṣe pé ẹ̀yin lè ránra yín láti kékeré. Ìgbà tí àwọn òbí yín wá ti mọ̀ pé wọ́n tán ní ẹ fẹ́ràn orin ní kíkọ, pàápàá jùlọ wọ́n ní tẹ bá ti ẹ̀ ń lọ, ẹ máa ń kọ orin. Ǹjẹ́ ojú wo náà tẹ fi gbà àti pé àtìlẹ́yìn wo náà ṣe fún yín gan lórí orin kíkọ tí ẹ̀ ń kọ?
Yes sir. Nígbà tí mo wà ní kékeré, bàbá mi àti ìyá mi rí pé mo darapọ̀ mọ́ akọrin ní ìjọ tá à ń lọ ńgbà yẹn, ìjọ Saint Andrews Cathedral lọ́wọ́. Mo ṣe akọrin níbẹ̀. So wọ́n máa ń ràn mí lọ́wọ́. Kò sígbà tí mo bá ń lọ fún practice ẹ̀yẹn ẹ̀kọ́ orin. So wọ́n máa ń tì mí lẹ́yìn, wọ́n á ní kí n máa lọ. So wọn ò fìgbà kankan dí mi lọ́wọ́. Tí n bá dẹ̀ ti ń kọrin, inú wọn máa ń dùn.
Inú àwọn òbí mi máa ń dùn dáadáa.
Tẹ́ bá wá sọ pé ká kà ní méní méjì, ṣé mọ̀ pé ìgbà tí ẹ wà ní kékeré tí wọ́n mú yín lọ, àṣàrà àwọn ọmọ mi tó jẹ́ pé wọ́n mú lọ lé ìjọsìn gangba tó jẹ́ wípé ibi tí wọ́n fi sí nísìn wọ́n sí bíbẹ̀ mọ́. Àmọ́ nígbà tó jẹ́ pé wá ti tójú bọ́, tẹ̀ ti mọ nǹkan tẹ̀ ń ṣe dáadáa, yóò ti tó bí ọdún mélòó tẹ̀ tí wá ń kọrin báyìí?
Mo sọ fún yín lẹ́ẹ̀kan pé láti secondary school mo ti ń kọrin. Nígbà tí mo wà ní secondary fellowship mi, mo wà lákọrin. Mo tiẹ̀ jẹ́ leader wọn gan nínú akọrin yẹn. Nígbà tí mo tún gbọ́ higher institutions tí mo lọ, wọ́n fi mí ṣe choir coordinator. Ló máa gbogbo tí máa ṣáà ti dé, èmi ni mo máa ń darí akọrin. Ṣùgbọ́n nígbà tí mo wá ní ìjọ tí mo tún lọ náà, lẹ́yìn ìgbà tí mo marry, mo tún darí akọrin. Ọlọ́run tún ràn mí lọ́wọ́. So ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí èmi fúnra mi wá jáde, tí mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ orin yìí gidi, òun ni ọdún 2018 tí mo dìídì wá jáde, tí mo wá nìkan wá ń ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi rán mi.
Yóò ti mọ̀ lọ bí ọdún 5 báyìí.
Bẹ́ẹ̀ ni.
Láti 2018 yẹn, ṣé ó tiẹ̀ ti ní iye àwo orin tí ẹ ti gbé jáde?
Ẹ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ẹyọ kan ni mo ṣì ṣe. Ṣùgbọ́n mo ti ṣe àwọn concerts. Mo ti ṣe àwọn concerts, mo dẹ̀ ti ṣe àwọn other live programs.
Ẹyọ kan tẹ́ ti ṣe yẹn, kí ni àkọlé ẹ̀?
Ok, ẹyọ kan tí mo ti ṣe yẹn, àkọlé rẹ̀ ní Awímáyẹ̀hùn, The Reliable God.
The Reliable God, òun la
Kábíyèsí Ọlọ́run.
Yes,
wí máa yẹ̀hùn, asọ̀rọ̀ má tà sí.
Yes o.
Ó kàn ń kí.
Kí gan ni nǹkan tí ó tí mo lè sọ pé ó sun yín débi, àbí nǹkan tí ẹ rò pé ah, nǹkan tó yẹ kí n fún àwo orin mi lélẹ̀?
Bẹ́ẹ̀ ni olótù. Nígbà kan mo ṣe àìsàn kan tó lágbára. Àìsàn yẹn lágbára tó jẹ́ wípé mo ti lọ oríṣiríṣi ilé ìwòsàn, ṣùgbọ́n ibi tí mo dé, dókítà yẹn ní pé kò sí nǹkan tí mo lè ṣe ju pé kí n lọ sí ìlú India láti lọ ṣe surgery, pé tí mi ò bá ṣe pé ikú ni. Ṣùgbọ́n mo wá gbàdúrà, mo sì ké pe Ọlọ́run ọba tó ní èmi kì yóò kú bí kò ṣe yíyẹ. Ó lóun ní alátìlẹyìn mi. Ọlọ́run wá sọ fún mi pé màá lọ sí ìlú India, ṣùgbọ́n orin ni màá lọ kọ níbẹ̀. Mi ò ní lọ bẹ̀ pẹ̀lú surgery. Kí ni wọ́n diagnose nígbà yẹn? Wọ́n ní pé I have a hole in my heart. Ṣùgbọ́n Ọlọ́run bá mi ṣe ìlérí, ó sì mú ìlérí yẹn ṣẹ. Nígbà tí mo máa padà lọ ṣe test, wọ́n ní kò sí níbẹ̀ mọ́. Ọlọ́run tó sọ̀rọ̀ tó sì mú ṣẹ, Ọlọ́run kì í sọ̀rọ̀ lásán. Ó máa ń sọ̀rọ̀ tí ò kì í yẹ ohun ẹ̀ ni. Ìdí nìyẹn tí orin yẹn fi wá, tí àkórí yẹn fi wá pé èmi ni ọba awímáyẹ̀hùn. Àwọn èèyàn kan máa ń pè mí ní ọmọ ọba awímáyẹ̀hùn torí kò sí nǹkan tọ́lọ́run mi sọ tí ò kì í mú ṣẹ. So ìgbà yẹn ni orin yẹn wá bẹ̀rẹ̀ sí ń wá, tí mo wá ṣe ábọ̀mù yẹn, tí Ọlọ́run wá sọ pé kí n pè ní Awímáyẹ̀hùn, The Reliable God. Nítorí pé Ọlọ́run nìkan lèèyàn lè rely lé. Ká léèyàn rely lé ọ̀rọ̀ táwọn èèyàn míì sọ, bóyá dókítà sọ, iṣẹ́ wọn náà ń ṣe. Téèyàn bá rely léèyàn nìkan, ó lè já sí nǹkan tí a ò fẹ́. Àwọn dókítà náà sọ pé nínú ọ̀rọ̀ wọn tó máa sọ, wọ́n ní we cure, we care, but God cures. So Ọlọ́run yóò ń wo ni sàn. Ìdí nìyẹn tí orúkọ yẹn fi wáyé, tí mo fi ṣe ábọ̀mù yẹn, tí mo fi pè ní Awímáyẹ̀hùn, The Reliable God.
Ọlọ́run mọ̀ jọba lórí ayé wa lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kábíyèsí.
Gbogbo ìlérí Olúwa lórí ayé yín kò ní tàṣe láṣẹ.
Àmín, àmín.
Gbogbo tí ẹ sì tún lọ, ẹ máa débẹ̀ láṣẹ Èdùmàrè.
Àmín.
Mo wá gbọ́ tẹ sọ kinní kan ní ẹ̀ẹ̀kan kó tó di gbà tẹ́ ń dáhùn ìbéèrè pé kó tó di pé ẹ marry, pé ẹ ti ń kọ orin. Níbi tí àárín marry yẹn, tí ẹ bá lọ sí òde orin, tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n pè yín ní ilé ìjọsìn kan tàbí wọ́n pè yín ní ìpínlẹ̀ ibòmíràn pé kí ẹ wá bá wọn kọrin, tó wá ṣe pé ó ṣeé ṣe kí ẹ má padà sí ilé ní ọjọ́ yẹn, bóyá ọjọ́ kejì lẹ máa dé àbí ọjọ́ kẹta, torí bóyá concert tó jẹ́. Báwo ni ẹ ṣe ń ṣe ilé pẹ̀lú àwọn ọmọ àti daddy pé tó daddy à ń lọ kọrin wá rí?
Ẹ ṣé olótù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ tí Ọlọ́run fún mi, nítorí pé ní ìdí orin gan láti pàdé, torí ọkọ mi náà ń kọ orin. So many instruments náà ń play, wọ́n play guitar, wọ́n play keyboard. So ìdí orin láti pàdé. So nígbà tá a dẹ̀ pàdé, a ti mọ ibi tí Ọlọ́run pè wá sí, iṣẹ́ tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé wọn, nítorí kò sí gbàkigbà tí n bá ní pé mo fẹ́ lọ kọrin tí ọkọ mi máa ń dí mi lọ́wọ́. Tí mo bá ń lọ, á tì mí lẹ́wọ̀n láti máa gbàdúrà fún mi. Kí n tó jí gan, ó ti jí. A sọ pé, "Ah, báwo lo ṣe ń lọ? Ṣé o ti múra tó ṣe ṣe léyìí?" So ọkọ mi tì mí lẹ́yìn tí n bá lọ, á bá mi tọ́jú àwọn ọmọ, á dúró ti àwọn ọmọ mi, màá dẹ̀ lọ. Gbogbo bí n bá ṣe lọ náà la máa pè mí, tá dẹ̀ máa fi, even bí mo ṣe wà níbí báyìí, ọkọ mi ń gbàdúrà, ó dẹ̀ ti pè mí títí mo fi débí. So ó ràn mí lọ́wọ́.
Wọn ò ní mọ̀ fi yín lẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, Ọlọ́run dẹ̀ níyà yín.
Àmín Jésù.
Àwọn ọmọ tí ẹ wá bí, tí àwọn náà bá fẹ́ lọ ní ọ̀nà tí ẹ ń lọ pé àwọn náà fẹ́ máa kọ orin, ojú wo lẹ máa fi gbà ní ọwọ́ wọn?
Ah, ilé orin náà bí wọn sí. Inú mi á dùn, àwọn gan ti ń kọrin. Gbogbo àwọn ọmọ tí mo bí ló ń kọrin, tí wọ́n dẹ̀ ń play instruments.
Nípa ti oore ọ̀fẹ́ Ọlọ́run, gbogbo wọn ló ń kọrin tó ń play. Tó bá yẹ pé bẹ́ẹ̀ lọ, tó bá yẹ pé bẹ́ẹ̀ ọ̀dọ̀ Ọlọ́run fẹ́ kán lọ, they are free. Ọkọ mi náà dẹ̀ ní dí wọn lọ́wọ́.
Tá a bá sọ wípé ká wò àlejò wa, torí ńgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ bọ̀, mo rí wípé ìrìn àjò yín nínú iṣẹ́ orin yìí kì í ṣe kèrémí. Tá a bá sọ wípé ṣé àwọn kò síṣẹ́ kankan tí ò ní ìdojúkọ títí ẹ̀ tó jẹ́ pé èèyàn ò mọ̀ bá pàdé ẹ ní ọ̀dọ̀ títí yín, iṣẹ́ tí ẹ̀ ń ṣe, àwọn àdojúkọ wo gan tiẹ̀ ni ẹ ti bá pàdé látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ àti àkókò tá a wà yìí?
Ìdojúkọ pọ̀, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́. Àìmọye ìgbà tá a bá fẹ́ lọ fún outing tó jẹ́ wípé a lè máa lọ lọ́nà, oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀, bóyá ọkọ̀ tá à ń gbé lọ ni, ó lè ní a lè débì kan náà tó jẹ́ pé ó lè ṣe instrument lákàndédé, á dédé dẹnu, Á kàn dédé daṣẹ́lẹ̀.
Yóò daṣẹ́lẹ̀.
Then àwọn ọmọ náà tí à ń kó kiri tó yẹ pé wọ́n bá wa kọrin tọ́lọ́run ràn wọ́n lọ́wọ́, a lè fẹ́ jẹ́ kíkan tẹ̀lé wa, kóun náà busy, kíkan oríṣiríṣi ìdíwọ́ ni àti bá pàdé tí mi ò lè fẹ́nu sọ. Ṣùgbọ́n Ọlọ́run ràn wá lọ́wọ́, even the financial aspect, the Ọ̀rọ̀ olówó dé.
ọ̀rọ̀ olówó dé.
Ọlọ́run ló ràn wá lọ́wọ́. So àìmọye oríṣiríṣi, ṣùgbọ́n nítorí pé a ti pinnu pé iṣẹ́ yìí o, a lè fi sílẹ̀, Ọlọ́run ló pè wá. So kò sí bí ìdíwọ́ àti ìdènà ṣe dé, Ọlọ́run ti wà lẹ́yìn. So mi ò mọ̀ bí mo ṣe lè bẹ̀rẹ̀, mi ò mọ̀ bí mo ṣe lè mẹ́nu bà, because ìdíwọ́ àti ìdènà pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n a ti pinnu nínú ọkàn wa pé kò sóhunkóhun tí ó lè yà wá ya ìfẹ́ Olùgbàlà.
Ó dáa náà, gẹ́gẹ́ bí olórin tí ẹ jẹ́, ẹ mọ̀ pé olórin lọ́lọ́kanòjọ̀kan wọ́n ní àwọn ọ̀nà tó máa ń gbà tó máa fi ń rí ìmísí. A ti rí olórin mìíràn tí a ní tí òun bá sùn ní ìmísí, orin tí òun á kọ máa wá. Ẹlòmíà ní tóun bá tiẹ̀ ti gbàdúrà, tóun bá ti déwájú àwọn èèyàn, tóun ti gba mic, ìmísí á wá. Ọ̀nà wo ni ẹ̀ ń gbà tẹ̀ fi ń rí ìmísí àwọn orin tí ẹ̀ ń kọ?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba wí má yẹ wọn, ọba tí ò fi mí sílẹ̀. Ní gbogbo ọ̀nà ni mo fi ń rí ìmísí. Mo lè jókòó, ìmísí á wá. Mo lè wà ní kitchen mi, mo lè máa wẹ̀, ìmísí á wá. Mo lè máa sùn, ìmísí á wá. Mo lè máa drive lọ, ìmísí á wá. Ní gbogbo ọ̀nà ni Ọlọ́run ti ń gbà fún mi ní ìmísí. Mi ò lè sọ pé pàtó báyìí. Mo lè sùn, Ọlọ́run á bá mi sọ̀rọ̀. Mo lè máa dáná ní kitchen, Ọlọ́run á bá mi sọ̀rọ̀. Ó lè jẹ́ ìgbà tí mo bá ń wa ọkọ̀ ní Ọlọ́run á. So ní gbogbo ọ̀nà Ọlọ́run fi ń bá mi sọ̀rọ̀. Tí ìmísí dẹ̀ sì ń wá, tọ́lọ́run dẹ̀ ràn mí lọ́wọ́.
Ọlọ́run dẹ̀ ní padà lẹ́yìn yín.
Àmín, àmín.
Mo wá ní ìbéèrè kan tó ṣe pàtàkì. Àwọn ọmọ lẹ́yìn yín tí ẹ jọ ń kọ orin, báwo lẹ ṣe ṣà wọ́n jọ? Ṣé ẹ kàn wí pé ìwọ ọmọ lúlù, ìwọ ọmọ dùrú tẹ̀, ìwọ ò lè fún fèrè nínú ìjọ yín, ẹ wá kó wọn lọ́lọ́kan òjọ̀kan? Àbí ọ̀nà kan wà tó yẹ pé tí ẹ bá ti rí pé eléyìí dá lábala bíbà yìí náà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ fi lọ Ọlọ́run, ṣé tí ó bá dà papọ̀ mọ́ ìrìnàjò mi, ṣé kò ní sí wàhálà? Ọ̀nà wo lẹ ń gbé gbà tí ẹ fi ń ṣà wọ́n jọ papọ̀?
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìbéèrè yìí sá. Ọ̀pọ̀lọpọ̀ wọn tí mo bá ti mọ̀ wọ́n, tí mo rí pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ ní abala bí, màá gbàdúrà. Tí mo bá dẹ̀ ti gbàdúrà, màá bá sọ̀rọ̀ pé ǹjẹ́ o lè ṣe ohun báyìí. Mo dẹ̀ dúpẹ́ gbogbo àwọn tí mo lọ ń bá, gbogbo wọn ló nífẹ̀ẹ́ láti wá, ṣùgbọ́n màá ti kọ́kọ́ fi tọ Ọlọ́run lọ. Then lẹ́yìn ìgbà tá a ti ń lọ, tá a ti ń jáde, tá a ti lọ òde orin, àwọn mìíràn tán bá ti rí wa, àwọn náà á nífẹ̀ẹ́ láti darapọ̀. Wọ́n á wá, wọ́n wá bá mi pé àwọn fẹ́ darapọ̀. Ṣùgbọ́n mi ò kì í ṣàdédé pé àwọn èèyàn, gba àwọn èèyàn mọ́ra. Màá kọ́kọ́ fi tọ Ọlọ́run awímáyẹ̀hùn lọ. Nígbà tí n bá fi tọ̀ lọ, tó bá wá darí mi pé ẹni yìí ó ṣe bá ṣiṣẹ́ pọ̀, màá gbà. Tí ò bá ṣe bá ṣiṣẹ́ pọ̀, mi ò ní sọ nǹkan kan. So bí Ọlọ́run ṣe bá mi kó wọn jọ, tí Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́ ni.
Ó dáa, Ọlọ́run tó ràn yín lọ́wọ́ kò ní padà lẹ́yìn yín, kò ní padà lẹ́yìn gbogbo aláṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ wò ẹ̀yin ará ilé, mo mọ̀ pé ẹ ti ń jẹ gbádùn àlejò tí a gbé wá fún yín ní èní lórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire níkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó ṣókùnkùn tó yẹ pé ẹ ti ń gbọ́ àǹfààní àti béèrè lọ́wọ́ wọn. Mo mọ̀ pé a ti béèrè díẹ̀ díẹ̀ bí kò tiẹ̀ jẹ́ gbogbo ẹ̀ báyìí, ẹ̀yin náà ẹ ti máa ní ìmọ̀ àwọn nǹkan tí ẹ fẹ́ ní nípa wọn. Ṣùgbọ́n wọ́n ní kò ní dá kí itọ́ kó gbẹ lẹ́nu. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ rí mu omi. Nígbà tí a bá wá padà dé, a máa tẹ̀síwájú pẹ̀lú wọn. Wọ́n á sì kọrin fún wa lórí ètò tẹ́ fi mọ̀ pé yes, àwọn gangan la gbé wá sórí ètò lówùúrọ̀ tòní. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń padà bọ̀.
Hello, my people. This is Nigeria. Things may be difficult. Things may be hard. Corruption everywhere. Killings everywhere. But I believe in God that things will surely change for the better.
Adùn joyin lọ. Adẹ́rọ̀yé lórúkọ Olúwa. Ọba tó gbà wá là, tó ń ṣẹ́gun fún wa. Ó ń bẹ lórí ìtẹ́ láti ja ìjà yìí o. Yóò fún wa lómìnira, inú wa dùn dalẹ̀. Nàìjíríà dùn, á dùn joyin lọ. Adùn o, it's gonna be sweet again in the name of Jesus. Lágbára Olúwa, Adẹ́rọ̀yé lórúkọ Olúwa. Zai zaki o, Nigeria zai zaki bisa ga zuma, abu da ke da wuya, zai zama sauƙi. Nigeria zai zaki bisa ga zuma. Everything is gonna be alright. We will make it through in Nigeria. You can see the morning light. Everything gonna be alright. Nigeria ga-adị mma, ọ ga-adị mma, dị ezi ụtọ, karịa mmanụ ahụ, ihe ezi ike ga-adị ife, dịkwuzi mma n'aha Jizọs. Adùn o, in the name of Jesus. Lágbára Olúwa, adùn joyin lọ, Adẹ́rọ̀yé lórúkọ Olúwa. Nàìjíríà ga-adị mma.
Káàbọ̀ padà, yín ará ilé, fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà bọ̀. Ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ́wà ní orí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Abala tó gbẹ̀yìn ètò tá a máa fi ń káàdì ètò ńlẹ̀, òun náà la wà, ẹ̀yìn abala lágbo àwọn òṣèré, níbi tá a ti máa ń gba àwọn àlejò olórin, eléré orí ìtàgé lọ́lọ́kan òjọ̀kan, tá a lè máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú wọn, tí a máa ń béèrè nípa ìgbésí ayé wọn, bọ́n ṣe bẹ̀rẹ̀, ibi tó ń bá dé àti àwọn àfojúsùn wọn. Àlejò wa, arábìnrin Akínwùmí Shalom, tí gbogbo èèyàn mọ̀ sí Akin Shalom náà ni a ní lálejò nílé agbára pẹ̀lú wa lówùúrọ̀ yìí, tá a ti ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú wọn. Kó tó di pé a lọ sí òkè lọ́hùn, ìbéèrè kan ti wà lọ́kàn mi tí mo ti fẹ́ bi yín. Á ti tó bí ìpínlẹ̀ mélòó tẹ́ ti dé, tẹ́ ti lọ kọrin?
Ọlọ́run ṣáà ràn wá lọ́wọ́ àti lọ sí oríṣiríṣi. A ti tó bí ìpínlẹ̀ bíi márùn-ún náà báyìí. At least a ti lọ kọrin. Tọ́lọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Ìpínlẹ̀ márùn-ún náà pọ̀.
Orílẹ̀-èdè Nàìjíríà dẹ̀ tún fẹ̀.
Àwọn ibi tẹ́ ẹ̀ tiẹ̀ sí lọ ń kọrin yìí, torí kò ń ṣe ìlú Oǹdó nìkan ni ẹ ti sọ pé ẹ ti kọrin, ó ti tó bí márùn-ún tẹ́ bá sọ pé kẹ̀ka ní méní méjì. Tí a bá wá ń sọ nípa àwọn irinṣẹ́ tí ẹ̀ ń lò, ṣe mọ̀ pé kò ṣeé ṣe kó jẹ́ wípé èèyàn kàn sáà bọ̀ síbì kan ní ó kàn mọ́ kọrin. Irú iṣẹ́ yín báyìí, ẹ nílò bóyá ẹ gba speaker ní o, igbá kan àwo kan o. Bó gan ni ẹ ṣe ń ṣe ọ̀rọ̀ títí onírinṣẹ́ dé?
Bá a ṣe ń ṣe ni pé because a ṣì ń wojú Ọlọ́run fún ìrànlọ́wọ́ pé káwa náà ká ní tiwa.
Kẹ́ ní tiyín.
So ibi tá a bá ń lọ náà, tá a bá débẹ̀, á ti mọ̀ bá ṣe máa arrange àti bá àwọn tó máa bá wa kó wá. Then tó bá dẹ̀ yẹ pé wọ́n pè wá lọ sí church or anywhere tó yẹ pé wọ́n ní instrument tiwọn sílẹ̀, tá a dẹ̀ mọ̀ pé ó wà òkè, kò sí wàhálà, á lọ bẹ̀. A kàn máa kó àwọn tó máa, àwọn backup singers wa la kàn máa kó dání àtàwọn instrumentalist wa tá a dẹ̀ jọ lọ. So bí Ọlọ́run ṣe, ibi tí ò bá dẹ̀ ti sí àágbà náà ni Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Ó dáa, mo ti wà ní ìbéèrè kan tí ó wù mí láti gbọ́ látẹnu yín ní ẹ̀ẹ̀kan tí a ṣe wà ní abala àkọ́kọ́. Ṣèyí fún mi béèrè lọ́wọ́ yín pé àwọn àdójúkọ tí ẹ ti ní nínú orin. Ìgbà tó wá ti jẹ́ pé tibi tire òun la dá ilé ayé gẹ́gẹ́ bá a ṣe mọ̀. Èmi wá fẹ́ yí ìbéèrè yẹn padà pé ìjọ́ wo lẹ lọ kọrin tí inú yín dùn lọ́pọ̀lọpọ̀ tó jẹ́ pé nǹkan tí ẹ bá pàdé níbẹ̀, ah, ó ju òye yín lọ pé ah, nítòótọ́ Ọlọ́run wà láàyè rẹ̀. Orin yìí ọ̀nà mi ni, orí fi rán mi ni, kò ń ṣe pé mi mo ránra mi. Tí inú yín dùn gan, ṣé ẹ ti bá irú ijọ́ náà bá pàdé rí?
Yes, ọjọ́ tínú mi dùn jù ni ọjọ́ tí mo ṣe first concert mi. Ah, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ nítorí pé gbogbo ohun tí mo bá Ọlọ́run sọ, òun lọ́lọ́run ṣe ní ọjọ́ náà. Lẹ́yìn ọjọ́ náà, mo wá bẹ̀rẹ̀ sí í rí oríṣiríṣi ẹ̀rí nípa àwọn orin tí Ọlọ́run gba ẹnu wa kọ. So ní ọjọ́ yẹn, ọjọ́ àkọ́kọ́ yẹn tí mo ṣe concert, inú mi dùn lọ́pọ̀, mi ò lè gbàgbé ọjọ́ yẹn torí ìyanu tí mo béèrè lọ́wọ́ Ọlọ́run ó ṣẹlẹ̀. So inú mi dùn lọ́pọ̀lọpọ̀ lọ́jọ́ yẹn. Kò dẹ̀ sígbà tí mo bá rántí ọjọ́ yẹn tí inú mi ò kì í dùn.
Inú yín sì tún máa ń dùn ọ̀dà náà.
Ọ̀dà inú yín tó wá ń dùn kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín. Ṣé mọ̀ pé kò sí béèyàn ó ṣe wà kan bí mo tún ṣe rí yín yìí, ẹ ti wà lára àwọn tí mò ń fi ń ṣàwòkọ́ṣe torí bẹ́ẹ̀ ṣe múra ó wù mí.
Ẹ ṣé.
Ẹni tá a bá sọ wípé nínú iṣẹ́ orin, ta ni ẹ̀yin wò bí role model tó jẹ́ wípé ẹ ń wo àwòkọ́ṣe irú ẹni bẹ́ẹ̀ tó jẹ́ bóyá bẹ́ẹ̀ ni ṣe máa ń kọrin ó wù yín, ẹ wò pé ah, irú ẹni yìí mo mọ̀ nífẹ̀ẹ́ sí o, ǹjẹ́ tí ẹ ní?
Mi ò ní ẹnikẹ́ni tí mò ń wo àwòkọ́ṣe rẹ̀. Gbogbo ohun tí mò ń ṣe láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń kọrin mò ń gbọ́ wọn o, mo ní àwọn tí mo nífẹ̀ẹ́ sí tó pọ̀ tí mò ń gbórin wọn lóríṣiríṣi, mo ní wọn, ṣùgbọ́n mi ò wo àwòkọ́ṣe wọn àti pé bóyá nípa ti ìmúra àbí nípa ti orin náà. Gbogbo nǹkan tí mò ń ṣe, Ẹ̀mí Mímọ́ ló ń darí mi. Mi ò wo bóyá bẹ́ẹ̀ ni ṣe dress ló wù mí, bẹ́ẹ̀ ni ṣe kọrin ló wù mí, gbogbo nǹkan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n pé bóyá mo gbúdọ̀ kọrin bí tí wọ́n ṣe ń kọrin, mo gbúdọ̀ múra bí wọ́n ṣe ń múra, no. Gbogbo ohun tí mò ń ṣe, mò ń ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń darí mi.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tí ẹ nífẹ̀ẹ́ sí tẹ̀lé máa ń gbórin wọn. Tẹ́ bá tiẹ̀ wá ní àǹfààní wípé ó yá, a fi olórin yìí kan kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ olórin Kìrìsìtẹ́nì, yálà lọ́kùnrin yálà lóbìnrin, ta ni ẹ nífẹ̀ẹ́ sí láti ẹ̀ ti bá kọrin papọ̀?
Láti bá kọrin papọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ rò dáadáa torí Olúgbénga ó mú àwọn èèyàn dáadáa.
Tọ́pẹ́ Àlàbí ni o.
Ó wù yín kẹ́ jọ kọrin pọ̀.
Ó wù mí. Tọ́pẹ́ Àlàbí. Ó wù mí, mo nífẹ̀ẹ́ sí. Kì í ṣe òun nìkan o, mo nífẹ̀ẹ́ sí Tọ́pẹ́ Àlàbí lọ́pọ̀lọpọ̀. Mo dẹ̀ nífẹ̀ẹ́ sí Yínká Aláṣeyọrí. Yes. Yínká Aláṣeyọrí, Tọ́pẹ́ Àlàbí, mo nífẹ̀ẹ́ sí wọn torí mo máa rí bí wọ́n ṣe máa ń ṣe yẹn, èmi náà nífẹ̀ẹ́ sí, èmi náà nífẹ̀ẹ́ sí.
Ó dáa, Ọlọ́run Elédùmarè Á wá jẹ́ kí gbogbo nǹkan tó ń wù yín tó dẹ̀ ń wù ẹlẹ́dàá yín kó wá sí ìmúṣẹ.
Àtọrin wọn.
Àmín.
Mo wá fẹ́ sáré béèrè ìbéèrè yìí pé orin Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, pàápàá jùlọ ká sọ pé orin ẹ̀mí, ipò wo lẹ lérò pé orin ẹ̀mí wà ní orílẹ̀-èdè Nàìjíríà yìí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí? Ṣé ó tiẹ̀ jẹ́ orin tí àwọn èèyàn tẹ́wọ́ gbà mọ́? Àbí ká wo ipò tí àwọn ẹlòmíì gbé orin Kìrìsìtẹ́nì sí nísìnyí tó jẹ́ pé wọ́n ti ń mú wọ orin tàkasúfèé. Ipò wo lẹ lérò pé orin Kìrìsìtẹ́nì wà?
Mi ò mọ̀ bí mo ṣe lè sọ nítorí tẹ́ bá wo ìgboro lónìí, àwọn èèyàn gbogbo ibi tí wọ́n wà, wọn orin Kìrìsìtẹ́nì kò wọ́pọ̀. Orin tàkasúfèé òun ló wọ́pọ̀. Kò síbi tẹ́ bá dé nílé ìwé ni, ní supermarket ni, orin tàkasúfèé, orin táwọn èèyàn máa ju ọwọ́ ju ẹsẹ̀, gbogbo yẹn ni àwọn èèyàn máa ń rí. Orin Kìrìsìtẹ́nì yìí àwọn èèyàn ò tẹ́tí sí. Èyí ló dẹ̀ ṣe pàtàkì, òun nìkan ni à ń sọ nípa ìjọba ọ̀run, ọ̀nà kan sí ìjọba ọ̀run náà ní Kristi Jésù. Ṣùgbọ́n ó wá ń ṣe, ó wá kò jẹ́ kí inú èèyàn dùn, àwọn èèyàn kì í fẹ́ máa gbọ́ orin wọ̀nyí. Wọ́n believe pé kò jẹ́ kán ṣe bọ́n ṣe fẹ́. Ṣùgbọ́n nínú orin Kìrìsìtẹ́nì la ti ń sọ̀rọ̀ nípa ìjọba ọ̀run, nínú orin Kìrìsìtẹ́nì la ti ń sọ̀rọ̀ nípa Jésù. Ṣùgbọ́n orin tàkasúfèé làwọn èèyàn ni wọ́n máa ń tẹ̀lé jù. Ṣùgbọ́n àwa náà ń gbìyànjú, a dẹ̀ ń sọ fún Ọlọ́run kó ràn wá lọ́wọ́ káwọn èèyàn lè Máa gbọ́ orin yìí.
Kí wàá lè rò pé ìjọba tiẹ̀ lè ṣe sí i tí àwọn èèyàn mọ̀ fi gbọ́?
Káwọn ìjọba máa ràn wá lọ́wọ́, kán bá wa máa play àwọn orin wa ní radio stations, ní television houses, kán dẹ̀ máa bá wa encourage àwọn other places like supermarkets and other places like filling stations, gbogbo bí kán máa bá wa play àwọn orin wa wọ̀nyí, orin àwọn Kìrìsìtẹ́nì, kán máa bá wa play ẹ̀ ń bẹ̀, káwọn èèyàn lè gbọ́ nípa orin yìí, because orin tí tàkasúfèé yìí ló pọ̀ ju gbogbo orin Kìrìsìtẹ́nì lọ.
Ó dáa náà, torí àkókò wa tó ń kó wa papá mọ́ra, ṣẹ́ mọ̀ pé àkókò kì í ṣọ̀rẹ́ nìkan kan. Mo dẹ̀ ti sọ fún àwọn ará ilé tó ń wò wá láàárọ̀ yìí, pàápàá jùlọ àwọn olólùfẹ́ yín tó ń wò yín láàárọ̀ yìí, wọ́n fẹ́ gbọ́ ohùn lẹ́nu yín, wọ́n dẹ̀ fẹ́ kẹ́ kọrin fún àwọn gẹ́gẹ́ bí Good Friday.
Yes.
Inú mi á dùn, màá fún yín ní ìṣẹ́jú 3 nínú ìṣẹ́jú péréte tó wà níwájú mi yìí kẹ́ fi dá wa lára yá lórí ètò.
Ẹ ṣé. Bí a ṣe àkókò tá a wà, àkókò Good Friday, nígbà tí Jésù kú, àkókò tí Jésù tún jíǹde. Bíbélì sọ wípé a ṣá Jésù lọ́gbẹ́ nítorí ìrékọjá wa, a sì pa á lára nítorí ẹ̀ṣẹ̀ wa. Ìnà àlàáfíà wa ń bẹ lára rẹ̀, àti nípa ìnà Jésù, nípa ìnà rẹ̀ la fi mú wa lára dá. Ìkan lára orin mi nìyẹn mo fẹ́ kọ. Bí mo sì ti ń kọ́, níbikíbi tí a bá wà, Ọlọ́run á mú yín lára dá.
Àmín.
Ọlọ́run á sọ yín jí. Gbogbo ohun tí ẹ̀ ń bá jìjàkadì, bóyá àìsàn ni àbí ohun mìíràn, lórúkọ Jésù, ó dópin lónìí.
Àmín.
A ṣá Jésù lọ́gbẹ́ torí rékọjá wa, a sì pa á lára torí ẹ̀ṣẹ̀ wa. Ìnà àlàáfíà wa ń bẹ lára rẹ̀, bàbá. Olúwa o, ṣàwòtán àìsàn wa. A ṣá Jésù lọ́gbẹ́ torí rékọjá wa, a sì pa á lára torí ẹ̀ṣẹ̀ wa. Ìnà àlàáfíà wa ń bẹ lára rẹ̀, bàbá. Olúwa o, ṣàwòtán àìsàn wa. Nígbà tí mo rí sun náà tó kún fún ẹ̀jẹ̀, ìràpadà ó dòrin fún mi tí mò ń kọ o, tí mo fi rí ìgbàlà. Mo dúpẹ́ o, hey, Jésù gbà mí là. A ṣá Jésù lọ́gbẹ́ torí rékọjá wa, a sì pa á lára torí ẹ̀ṣẹ̀ wa. Ìnà àlàáfíà wa ń bẹ lára rẹ̀, bàbá. Olúwa o, ṣàwòtán àìsàn wa.
Olúwa ṣe àwòtán gbogbo àìsàn wa.
Àmín.
Torí kò sí nílé ayé, kò sẹ́ni tí ó dá pé tán.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí orin tẹ̀tí ẹ̀kọ́ yìí, ìmísí wo ló tún wà nídìí ilé yìí tí ẹ tó fi wò débẹ̀?
Orin kí.
Ìmísí wo ló tún wà nídìí ẹ̀?
Nígbà tí mò ń dáná ní kíṣìn ni Ọlọ́run fún mi lórin yìí. Nígbà yẹn mo ti rò ó pin pé, ah, ṣé mo fẹ́ kú ni? Mò ń là kọjá gan nígbà yẹn. Wọ́n rò pé ṣé ó ti fẹ́ tán ni? Ṣùgbọ́n Ọlọ́run sọ fún mi, ó ní pé, ah ah, a ṣá Jésù lọ́gbẹ́ nítorí tìrẹ, a sì pa á lára nítorí tìrẹ. Ìnà àlàáfíà ò ń bẹ lára wa, àti nípa ìnà Jésù ni a fi mú mi lára dá. Ó ní fọkànbalẹ̀, àìsàn yẹn ti lọ. Bórin yẹn ṣe dé nìyẹn tí mo dẹ̀ ṣe gbórin yẹn papọ̀, Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́. Mo kọrin.
Ó dáa, gẹ́gẹ́ bí mo sọ pé àkókò wa ó ti kó wa ní papámọ́ra, torí wọ́n ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ọ̀fà ọ̀fun ni kò jẹ́. Inú mi ti ẹ̀ dùn bí mo ṣe ń fọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ pẹ̀lú yín yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ó pamọ́ ní ẹ ti ń tú síta fún wa. Kó tó di pé ẹ máa lọ, mo fẹ́ kí ẹ gba àwọn olórin tí wọ́n ṣẹ̀ ń dìde ní àmọ̀ràn péréte láàrin ìṣẹ́jú 2, kí ẹ dẹ̀ bá wa kí gbogbo àwọn ará ilé kú Good Friday ní kó tó di pé ẹ máa lọ lórí ètò.
Ẹ ṣé olótù. Mo fẹ́ gba gbogbo àwọn olórin ẹ̀mí ní ìmọ̀ràn pé kí ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká ní àfojúsùn. Òyìnbó á ní pé let's be focused. Ẹ jẹ́ ká mọ ohun tí à ń ṣe. Ohun tó bá ń ṣe, ṣe dáradára. Whatever you can do, do it well. Ẹ jẹ́ ká ní àfojúsùn. Ẹ má jẹ́ ká copy. Ẹ má jẹ́ ká da ohun ayé pẹ̀lú nǹkan tí Ọlọ́run pè wá sí. Orin tó bá mọ̀ pé ohun kan tí Ọlọ́run ti pè sí láti ṣe, máa ṣe.
Má ṣe wo ohun ayé, má ṣe fi ohun ayé, má ṣe dàpọ̀ mọ́ ohun tí wọ́n ń kọ. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ohun tí à ń ṣe lónìí, à ṣe lásán. The Lord will reward us when the time comes. In Jesus' name. Mo fẹ́ kí gbogbo àwa ará ilé tí à ń wò wá lónìí, mo fẹ́ kẹ́ mọ̀ pé Jésù wá láti kú fún wa kí àwa kí ó má bàa kú mọ́. Ó ní èmi nìkan ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sẹ́ni tó lè dé ọ̀dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ wá, ẹ má jẹ́ kí ikú Jésù kí ó já sásán lórí wa. Mo sì gbàdúrà pé ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ kò ní já sásán lórí gbogbo wa ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run aṣọdún fún wa.
Ẹ ṣé púpọ̀, àlejò wa. Inú mi dùn láti ní, inú wa dùn láti ní lórí ètò lónìí, nítorí ẹ ti sọ púpọ̀ lọ́rọ̀. Inú mi tẹ̀ wá dùn àwọn orin tí ẹ fi ta àwọn èèyàn lólobó jí pé Ọlọ́run ṣì wà ní ìwà láàyè rẹ̀, pé kò sí nǹkan tí ò lè ṣe. Èmi tí ń wò pé àsìkò rèé fún àwọn ará ilé láti padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Ẹ wo irú ìrírí tí wọ́n rí tí wọ́n dẹ̀ fi ṣe àpẹẹrẹ fún wa. Ibẹ̀ lẹ ti mọ̀ pé Ọlọ́run wà láàyè rẹ̀ tí o bá lè ké pe Ọlọ́run. Wọ́n ní àwọn dókítà ti sọ fáwọn pé ọ̀nà àbáyọ ní kí àwọn lọ sí orílẹ̀-èdè mìíràn láti lọ ṣe iṣẹ́ abẹ. Ṣùgbọ́n Ọlọ́run dìde nínú ọlá ńlá àti àánú rẹ̀, ó dẹ̀ gbé ìrànwọ́ dìde. Ibẹ̀ lẹ ti mọ̀ pé agbára ló ń gbà, àdúrà ló ń gbà, agbára kọ́. Ọlọ́run nìkan náà ni ọba tí a lè sá pè níjọ́ tí ogun bá le. Kódà tí ogun ò bá le, níjọ́ rírí jẹ nínú àìrí jẹ náà ńkọ́, òun náà ni Ọlọ́run ọba tó wà, ọba títí láéláé, ọba lánàá, ọba lónìí, ọba àwọn tó tún bọ̀ lẹ́yìn tiwa náà. Àánú rẹ̀ kò wá ní dáwọ́ dúró lórí èmi àti yín. Ẹ ṣé púpọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa. Mo dẹ̀ lérò pé tí a bá tún pè yín nígbà mìíràn, ẹ máa jẹ́ wa lórí ètò wa Káàárọ̀ Oòjíire. Ọlọ́run á dẹ̀ dá ẹ̀mí wa sí. Gbogbo nǹkan tí ẹ wá ń lé pátápátá ní ọwọ́ yín máa tẹ̀. Ibi tí ẹ ń lọ, ẹ máa débẹ̀ láṣẹ Èdùmàrè. Ayé ò ní dá yín dúró. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́, ẹ ṣé púpọ̀. Ẹ̀yin ará ilé, wọ́n ní òwò ní ká jẹun pẹ́ lẹ́nu ọ̀fọ̀ fún mi kò jẹ́. Etí tẹ fi ń gbọ́ mi kò ní di, ojú tẹ fi ń wò mí kò ní fọ́. Ẹ dẹ̀ ṣé, ẹ kú ìwòran wọn ní tí a bá fẹ́ ni a kì í wòran ẹni. Ẹ ṣé púpọ̀, ẹ kú gbogbo ìgbà wa. Títí di ọ̀sẹ̀ tí ó ń bọ̀ tí a tún máa pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Lèmi ọmọ yín, olólùfẹ́ yín, orúkọ mi kò yí padà. Èmi ní Olúwagbémiga Olúwagbémisọ́lá. Sálá ní bàbá tó bí mi lọ́mọ. Èmi wá ń dágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Wọ́n ní kí dùn kó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ ògè. Ó níyànṣe lọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wa jẹ lórí ètò lónìí, a sọ wípé ẹ ṣé o. Mo lérò wípé ẹ ti jẹ̀gbádùn orin tí àlejò wa kọ, eléyìí tí ó sì jẹ́ bí ìránṣẹ́, nǹkan tí wọ́n fi ránṣẹ́, tí wọ́n fi síta. Ẹ jẹ́ ká gbọ́ wípé a sá Jésù lọ́gbẹ́ nítorí ìnà àlàáfíà títí wa. Gbogbo àwọn tó wá ń ṣe àìsàn, lágbára Ọlọ́run Olódùmarè ó mú yín lára dá láṣẹ Èdùmàrè. Èmi wá ń lo àkókò yìí láti kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú palẹ̀mọ́ ọdún àjíǹde, àjíǹde ara wa náà yóò mọ̀ jẹ́ láṣẹ Èdùmàrè. Títí di ọ̀sẹ̀ tí ń bọ̀ tá tún mọ̀ pàdé lórí ètò yín, ètò wa Káàárọ̀ Oòjíire. Bólúwa bá fẹ́, Olúwaṣèyí fún mi ọmọ ogun tó yẹ lèmi jẹ́. Àlàáfíà àtayọ̀ tí mo fẹ́ fi yín sí òun ní kí n bá yín láṣẹ Èdùmàrè.
Èmi á wá gba gbogbo ẹ̀yin olùgbọ́ àti olùwòran wa ní ìmọ̀ràn lówùúrọ̀ tòní. Ọdún ní ká ṣe, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àjíǹde olùgbàlà ni à ń ṣe, ká ṣe ní pẹ̀lẹ́kùtù, nítorí pé ayọ̀ ló ń pa ni, ìṣẹ́ kì í pààyàn. Tẹ́ bá ṣe ń ṣọdún àjíǹde tí yín, kẹ́ máa rántí èmi, kẹ́ máa rántí èmi náà tó wà ní jù báyìí lọ lórí ètò. Títí di ìgbà mìíràn tá a máa pàdé la wá ń sọ pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bóyá ó pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Ojúmọ́ bá ti mọ́.
Wọ́n ti lóṣùpá.